Chairman gbogbo baálẹ̀ lágboolé tíá.
Tí ò ṣe é lọ torí òrùn yẹn, òrùn nípa.
Kẹ̀kú. Bẹ́ẹ̀ ni. Aṣọ yìí ó pẹ̀lú ọ̀kan pé pẹ́ o, ìwà rẹ̀ fà. Ọmọdé padà ń sìn ẹjọ́. Ògún Káyọ̀dé ọmọ Tinúọlá. Ògún Káyọ̀dé ààrẹ ìlú ń kí ọ. Gbogbo ẹni tí ó bá fún ààrẹ ìlú lábọ̀ ní ìsìn 1,000 ni. Nígbà jẹ́ ẹ ebótú dẹ̀ mí ò tó ń ṣèmí. 1,000 ni. Eégún Dáúdù náà ti ń dé. Ìgbòlú jáde wá o. Ìgbòlú jáde wá.
Àwọn wọn ṣàkóso wọn lọ́wọ́ báyìí. Èkó Káyọ̀dé ọmọ Tinúọlá. Ìwọ ẹlẹ́kọ́. Ẹ ti sọdún ọdún yìí, ẹ ṣe tẹ̀mí.
Ọgbọ́n bẹ́ẹ̀ ni tọ̀.
Eégún ìyálóde baálẹ̀ kòkó. Ọ̀rẹ́ méjì. Ẹ̀sùn sẹ́yìn ẹjọ́ láwọn eégún yìí kí ẹ jọ̀ọ́.
Má kọlù mí o.